Wọn jẹ́. Èmi ti sọ fún yín tipẹ́ kójú wọn padà bàjẹ́ kẹ́yìn. Ajígini, ojú ajígini ti bàjẹ́. Muyideen ti bójú ajígini jẹ́. Muyideen ti bójú fọlọ́nsá jẹ́. Àwọn gẹ́gẹ́ ti bójú ara wọn jẹ́ ní pẹ̀lẹ́ torí pé àbòsí ni wọ́n gbé dání. Àbòsí. Ẹ jẹ́ sọ̀rọ̀ direct jáde. Ẹ̀sìn Islam ní protocol. Alimokumi ní ilẹ̀ ìkìwátùn fàṣílì bẹ́ẹ̀ ní àwọn ìkùn. Mo sọ fún yín ti pẹ́. Mo ní Muyideen, age of 40 years, ó lóun ò kírun rí, kò dé mọ́sáàsì rí, kò lọ ṣọ́ọ̀ṣì rí, kò sí ẹ̀sìn kankan rí. Ẹ lọ́mọ ìyá yín tó sọnù. Ṣé ẹ rí ẹ̀sìn tọmọ ìyá yín padà fi ń ṣe báyìí? Ṣé ẹ rẹ́sìn? Ẹ wò, ẹ jẹ́ ń play ẹ̀sìn. Yẹ̀yẹ́ ẹ̀sìn máa dùn yẹn. Ah! January 18 ìlà máa sí mọ́sálásí ọ̀dọ̀ mi nílùú Ìkirè. Mọ́sálásí Ìṣọ̀kan, Ìṣọ̀kan mosque, Ìṣọ̀kan Òkìtì mosque Ìkirè. Àgbàlá Gabriel dẹ̀ ń bọ̀ àti Àgbàlá Gabriel lájọ sí mọ́sálásí mi ní January 18. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ sọ fún yín, Àgbàlá Gabriel yóò tún gba àwọ́dù níjọ́ náà. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel àjọ sí ni yóò gba àwọ́dù níjọ́ náà. Managing Director, CEO Waterway Authority, NIWA, Trump of Nigeria, lábẹ́ àṣẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àjọ sí mọ́sáàsì náà ní January 18. Àti àfáà mi Àṣẹ́rì Alhaji Abdulrahman Makinde Adisa eke Olówù, àjọ sí mọ́sáàsì náà jọ náà ni. Alhaji Abdulwasi ọmọ àdùnnú nílẹ̀fẹ̀, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sáàsì. Àlùfáà wa sínú rẹ̀ ájẹ́, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sálásí. Mọ́sálásí tó jẹ́ pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtòníṣẹ̀ṣe lájọ kọ́. Ẹ kulẹ̀ ẹlòmí ọ̀pá rẹ̀. Èmi ò ní bá ń ṣàbòsí o. Mi sì nú àfa àtẹ̀bí ń pa omi ìdẹ̀yò. Anigilájẹ́. Wọ́n ní mò ń pe kéwú jàtijàti àwọn wèrè. Ẹ̀yin tẹ́ ẹ náà ń pe kéwú dáadáa, oríire wo ní bẹ́nu ayé wọn. Ẹ̀yin tẹ́ ẹ wọnú fádọ̀ ọ̀la tí mo wà. Àfa mi ṣe mọ̀ nídìí lánàá, mo ná owó tó tó 3 million naira. 3 million naira. Ní mò nídìí àfa mi lánàá. Ìwọ kọjá lọ sí péjì mi kọ́ ọ̀nà ọmọ àwọn mo ṣe ń takùtò owó. Àbá àjíkiri, ó yẹ ká lè bóde ká dìfẹ́ǹdì ara yìí. Muyideen ti bójú yín jẹ́. Èmi ti mọ̀ pé ẹ padà lulẹ̀, ẹ sì padà lulẹ̀. Àbá àfọlọ́ sọ, mo sọ mi, mo ní ìlànà tẹ́ ń lò yìí kì í ṣe ìlànà tí Islam kọ́ wa. Wàláhì tàláì. Èmi àfa Àgbàlá Gabriel, ọ̀rẹ́ Àgbàlá Gabriel, Aláàjì kọ́ máa dùn ẹbí Àgbàlá Gabriel, olólùfẹ́ Àgbàlá Gabriel, ọmọ ìyá Àgbàlá Gabriel, real tatler friend in Àgbàlá Gabriel. Sẹ́ẹ̀rì charity tágbàlá ẹ máa gbé ẹjẹ́ ìsọ̀rọ̀ kan fún yín lónìí o. Gbogbo ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ń bínú sí ẹni tọ́lọ́hún nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn. Ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ti ń bínú sẹ́ni tọ́lọ́hún nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn ni. Kí ni mo sọ fún yín? Ṣé ẹ padà lulẹ̀ abẹ́ ẹ̀ lulẹ̀? Kẹ́ ẹ lè mọ̀, ẹ wá gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ẹ lulẹ̀. Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Wò ó, mo jí ọ ní gift. Ìsìlámù ló kó wa jọ, kásẹ̀ tani kó mọ̀ ṣe tú wa ká. Ìyá ni Wajud, àwọn ìyá mi dáadáa nu.
Ẹ wo ọ̀rọ̀ ijó ẹ̀rí o, èmi ọ̀rẹ́ rí o, wàhálà ìrẹ́ rí. Ìsìlámù ló kó wá jọ o, ká ṣe tani, ká mọ̀ ṣe tú wa ká, ká mọ̀ ṣe fàbòsí túra wa ká, ká mọ̀ fi kèéta túra wa ká, ká mọ̀ fi inú níbí ni túra wa ká, káwa náà mọ̀ ṣe tí ó dá, ká lè gba. Mo ṣe mòlúdì àfa mi lánàá. Ọ̀rẹ́ mi kan bùn mí ní 500,000. Kìrìsìtẹ́nì ni o, Kìrìsìtẹ́nì ọlọ́làjọ́ òdodo kọ́mọdún. Mo ní di àfa yìí tẹ́lẹ̀ ẹ ṣe, mo bùn yín ní 500,000, gbogbo ẹ̀ ni mo ní tán pátápátá kọjá lọ sọ láì mi solo sí mi ìdí ẹ̀ solówó. Àmọ́ let me tell you fact, wàláì mi ní bá ń sí ní di àbòsí. Yẹ̀yẹ́ máa ń dùn yẹn. Ẹ wo, ẹ jẹ́ ibi bójú wọn ṣe bàjẹ́. Mòdìrú ajígini fàáńtà àdìbò ní àlímù ní àríbù. Mo sọ fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní òkúta owó lẹ́ ń ṣe yìí, ọjà tí ò lérè lẹ́kọ́wọ́lé, ọjà tí ò lè pín lẹ́kọ́wọ́lé sẹ́ẹ̀rí bẹ́yẹn. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní tẹ́ bá fẹ́ pílẹ̀ róòdù mùsùlùmí, tẹ́ fẹ́ jẹ́ òríjìnà fa, tẹ́ fẹ́ jẹ́ mùsùlùmí tó fẹ́ tó nǹkan ṣe, ẹ máa mú Muyideen, ẹ lọ mú bí Àgbàlá Gabriel. Ọkùnrin lónítọ̀hún ta ni ẹni tó dènà fún ní kẹrù, ta lọ́mọ òkòló Muyideen lọ́yọ̀ọ́. Àgbàlá Gabriel ló jẹ́ kí wọ́n mọ̀. Mo ní kẹ́ ẹ mú, kẹ́ ẹ lọ mú bí Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ ṣe mú tẹ́ ẹ fi ń lọ́ọ́ fìyẹ́ ẹ̀ gbowó. Àfàfọ́ lọ́n sọ 250,000. Ṣé ẹgbọ́n tí Muyideen wí? Èmi lèmi ọba yín dúró di àbòsí. Èmi ní màá bá yín bá ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ yín máa bàjá. Èmi ẹni tọ́lọ̀ ń pọ́nlé màá máa bá yín tirẹ̀ mí níṣẹ́. Mo wà ní mọ̀lídìí àfa mi lánàá, mo sọ láàrin ayé nígbà tọrọ gùn, mo ní tí mo bá yín mọ̀ ọlọ́ta mi ọ̀ṣàgbákò. Tó a bá ń bínú oríire mi má jẹ mọ́ o, tó a bá ètì mi má jẹ mọ́. Ọjọ́ tí mo ti bá ti mọ̀ ọlọ́ta mi ọ̀daràn. Àgbàlá Gabriel ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ ni, tí ó bá ní jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún lé ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún mọ́tò ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel kó ìbànújẹ́ kó nu ayé, tágbàlá Gabriel kó dùnú sí inú ayé rẹ ni. Ẹ mọ iye èèyàn ẹ lọ́mọ ẹ̀dá mọ́ wa program máa kú ẹ padà. Ẹ mọ iye èèyàn tí wọ́n ti sí ilẹ̀kùn ọ̀run fún tágbàlá Gabriel lẹ́ni kú wọ́n tì í àkókò rẹ̀ ò tí ì tó. Ẹni Ọlọ́run yọ́nú sí èyí lẹ́fẹ̀ẹ́ bàjá, ẹwẹ̀ sí ẹwẹ̀ ẹyẹ ẹjẹ̀ ń fẹ̀ sí. Sẹ́ẹ̀rí Muyideen yìí, ọmọ Muyideen yìí wà láìtàláyì, ẹ máa gbọ́ o.
Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìfẹ́ tọ́lọ́run káwọn tápẹ́ òjì tẹ̀sí wọ́n nìkan ìjẹ́ fún gbọ́ wa òní. Pèkèlè pèkèlè arúgbó jẹ gbèsè dájú ọ̀sán. Mo mọ̀ rí mú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen ní alẹ́.
Sẹ́ẹ̀rí ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ìwọ gẹ kọ́lọ̀ ẹni tí a máa kú sí lọ́rùn ni ọ. Èwo ni pẹ̀kẹ́lẹ́ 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 ta ní ọ̀sán? Àwọn tí a jẹ gbèsè náà ní ọ̀sán.
Ní ọkọ̀ tí ní ká máa pè Àgbàlá Gabriel mọ́mọ́ lórí ọ̀rọ̀ Muyideen òun àti arìn gìnìgìnì wọ́jà.
Ẹ má pe Àgbàlá Gabriel, Muyideen ní chájà ọ̀ Muyideen ní POS, Muyideen ní chájà ọ̀ Muyideen ní POS, kì í ṣe Muyideen ní Àgbàlá Gabriel. Nígbà tó rí rẹ̀ wà bẹ́ẹ̀ ní jẹ́ Àgbàlá Gabriel. Ẹ pẹ̀lú wa ìmọ̀gbàlá Gabriel, àáfà Àgbàlá Gabriel. January 18 Àgbàlá Gabriel máa wà ní Ìkirè àti gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. A fẹ́ sí mọ́sáàsì, màá dẹ̀ sí ilé ẹ jẹ́ láàyè kòrónà tẹ́ wọ màá tún sí. Mọ́dẹ̀ mọ́ Àgbàlá Gabriel máa ronú pé ó yẹ kó lè mọ́ bóun lòún ṣe mú kọ́kọ́rọ́ Lexus dání fún mi. Ẹ bá ń gé bẹ́ẹ̀ ń ẹ para yín ni, ẹ máa gbọ́.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ àdásí, nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé lónìí.
Látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹ̀bí. Ó fẹ́ sọ ti Oríyọmí di ẹ̀bí lórí ọ̀rọ̀ mi. Ni Oríyọmí fi wá jáwọ́.
Àgbàlá ọ̀sán torí Yẹmí dẹ̀bi Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu tiẹ̀ báwọn. Alhaji Abdulrahman Oríyẹmí Hamzat ó ní pé aṣọ funfun ní bẹ lọ́rùn elépo pupa ni wọ́n Muyideen ní ìsájà. Alhaji Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu báwọn. Àgbàlá ọ̀sán torí Yẹmí dẹ̀bi ọ̀fẹ́ kórí burúkú tiẹ̀ bá Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat abiyamọ rẹ̀ sì mójú kò bódò lọ. Ẹ máa gbọ́ o.
Oríyọmí
Torí ṣé àmọ̀dí tẹ́ kí ìbẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé ṣé àmọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀, tó sì Oríyọmí náà sì mọ̀ pé ọ̀dọ̀ Ajígini lẹ́wà. So kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kílẹ̀ ò tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀kọ́ fún bàbá yìí, ẹ̀kẹ́ wá fi jìyà lásán, ẹ̀kẹ́ fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀kọ́ fọmọ yìí o, ó kàn fi báyìí, ó kàn fi wá fọlọ́ wá sí ni o.
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀rọ̀ kèmí la ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sìn? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe.
Ẹ jẹ́ hàǹgẹ̀ ẹ wo mo kàn I'm 200 dozen happy ọ̀kí pé I'm 200 dozen million uncountable happy. Ṣé àmọ́ ẹgbẹ́ ńgbà tí mò ń sọ̀rọ̀ àwọn èèyàn kan ròyìn pé irọ́ ni mò ń pa. Mo ní ń tọ́pa wọ́n pọ̀ padà tú wọn ká. Èmi ò ní báyìí sí di àbòsí. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn àbòsí tó kọjá àbùkù. Ẹ máa gbọ́ o.
Oríyọmí tẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí.
Kò Oríyọmí ò ní lọ gbá àgbà, yóò jẹ ọba tó ń jẹ́. Yóò jẹ ọba tó ń jẹ́, ẹ máa gbọ́ o.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn mi, ṣé ń gbọ́ mi báwọn? Ariwo Oríyọmí ni àwọn blọ́gà ọ̀bà máa pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gẹ́gẹ́ báyẹn? Ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ ọmọ kéwàá jígini. Ó dùn màmí bọ́lúwa mi ṣe ṣe kádà mi ó tẹ́ mi lọ́rùn gẹ̀ mọ́jà mi bọ́ lẹ́yìn àfa mi. Ẹ máa gbọ́ tí Muyideen sọ. Ó lóun ò rí ń pa àǹfààní kankan Muyideen ò rí lọ́dọ̀ àwọn kíni o, àwọn tí wọ́n pera wọn láàfáà rẹ̀. Àǹfààní kọ́bọ̀ kò rí. Ìmáàmù Musa ẹ̀sìn kìíní mo rò pọ́n ṣe wọ́n láì ní kí n látàpá mú ẹni tèmi àti Muyideen. Amósùn àbí kíni tí pokù ẹ̀ ànábì wo ní jámọ́sùn lọ bẹ̀rẹ̀ ngọ́gù. Lọ bẹ̀rẹ̀ ngọ́gù. Ẹ wo gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ pẹ̀ntì jẹ́ Islam. Wàláì ẹ jẹ́ àṣẹ kí ni mo pé o, ẹ jẹ́ pẹ̀ntì jẹ́ Islam. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, mùsùlùmí lè wúlò fún Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lè wúlò fún mùsùlùmí, mùsùlùmí lè wúlò fún Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lè wúlò fún mùsùlùmí. Àtòníṣẹ̀tẹ̀ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì a lè ṣàǹfààní fúnra wa. Ọ̀rọ̀ àbá ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kẹ́ èmi àti ẹ, mo lè play, mo lè drop lecture on behalf my religion. Tọ́lọ̀ ń bá kára láti pé kó àtàṣẹ, ó lè jọ èmi.
Yẹn wọ́n fagídí wá ọmọ kéwù ni. Ṣé bá ọmọ kéwù tẹ̀ fagídí wá náà inú tún ifo yìí. Ó lóun ò jèrè kẹ́kẹ́ lára yín. Ó lóun sálọ. Ẹ máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ lọ. Ìmáàmù Musa wo wèrè. Sáàmù pé ẹ̀jẹ̀ ti sẹ́sẹ́ lẹ́jọ́ lọ́pọlọ. Àwọn ìmáàmù àfagídí jẹ.
Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ní gbọ́ ẹ.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé báńkì àkáǹtì mi, èèyàn lè bá mi sẹ́ndì owó síbẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Muyideen. Ó láǹfààní téèyàn lè ṣe fóun. Ó lákọ̀ọ́kọ́ ní báńkì àkáǹtì òun ní TikTok kẹ́bà sẹ́ndì owó. Mo ń sọ ìyá tí ó jẹ́ ọyọ́ jọjọ orí ẹ lọ. Ẹ gbọ́, gbogbo ẹ̀dá tó bá ti fi igi gún ojú olóore rẹ̀ fúnra ara rẹ̀ lọ́kọ lẹ́tà sí wàhálà. Mọ́sálásí la kọ́ yìí, mo ń sọ láàrin ayé. Mọ́sálásí mi tọ́nà bá wa kọ́ yìí, tá a fẹ́ sí ní January 18 yìí, tá a bá dé owó tá a fi kọ́ sí márùn-ún, Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin níbẹ̀. Owó tí Ọlọ́run fi bá mi kọ́ mọ́sálásí yìí, tá a bá dá sí márùn-ún, wàláì tàláì súnmọ́bí láì lẹ́dí láì láì láwà, Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin inú ìdá márùn-ún. Ìdá kan tó tún kù, ìyàwó mi ló tún kó ìtọ́pọ̀ bẹ́ẹ̀. Ajíbíkẹ́ Abẹ́ni, Ọlábísí ọ̀kẹ́ làwọn kọ́nà mọ́ bá tiẹ̀ jẹ́ láéláé, mẹ́jọ fìnira lu ayé ẹ̀. Gbogbo tí ń jẹ́ dùn ọkàn fún Ajíbíkẹ́, ọlọ́ba sọ́ dídùnú. Kọ́mẹ́jì ọ̀rá rẹ̀ kọ́nà mẹ́jọ padà dolo sí. Àkọ́mọ̀ ṣe, àkọ́mọ̀ wù, ọlọ́ba yọ̀ǹda rẹ̀ fájíbíkẹ́, ọlọ́àpẹ̀lẹ̀ alukuriyan. Àfẹ́wà Abdulhamid Adéjùmọ̀, ara àwọn tá a jọ kọ́mọ sásínú, àti Abdul Wasi, ọ̀rọ̀ bọ́ọ̀dì pàánù kan fún wa. Pẹ̀lú àdá rẹ̀ kọ́nà ọba òkè òkú ọ̀run. Gbogbo owó tó kù tá a ní sí mọ́sáàsì kìrìsìtẹ́nì ni. Sílì mọ́sáàsì wa kìrìsìtẹ́nì ló ṣe, táìsì kìrìsìtẹ́nì ló ṣe, kíkùn kìrìsìtẹ́nì ló kùn, blasta kìrìsìtẹ́nì ló blasta rẹ̀, ilẹ̀kùn gíláàsì 420,000 Ajíbíkẹ́ ló gbowó lẹ̀. Afẹ́ra bọ́ǹdì pánù 16 kìrìsìtẹ́nì obìnrin gbé owó bọ́ǹdì mẹ́jọ lẹ̀. Alájọ ló kọ. Bẹ́ẹ̀ ni àwọn kìrìsìtẹ́nì láàánú ju mùsùlùmí lọ, ọ̀dájú ní. Ẹbí Muyideen ni wọ́n mú lọ tí wọ́n padà rún ayé rẹ̀ o. Wọ́n rún ayé rẹ̀ bí aṣọ ọdún pẹ́tì. Ṣebí fúnra ọlọ́rọ̀ ló bóde tí ń ka yìí. Àwa mùsùlùmí ẹ jẹ́ àṣẹ ìsìláàmù bí onísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ṣe ṣe. Ṣebí tí àtibọ̀dán àtibọ̀tán àti pápá àti fúru yín láìdí sí sọ wá dáa. Ayé ti di ayé social media, ayé ti di ayé kọ̀ǹpútà. Orin tí yóò bá kọ lónìí tí ó dàbùkù lọ́lẹ̀ mọ́wulẹ̀ kọ́. Èrò tèmi tẹ́lẹ̀ ní pé lọ́la yìí á gbúrò ọjọ́ wàlímọ̀ Muyideen, péjọ tí Muyideen ó ṣe wàlímọ̀. Sallallahu alaihi wasallam, tájẹ́ẹ̀tì mi ní pé mo retí ọjọ́ tá a gbọ́ pé Muyideen chájà o, ọbẹ̀ ṣe wàlímọ̀ o lọ́dọ̀ bàbá Mudiru Ajígini. Àṣerọ́ ni àṣejọ́ tí Muyideen ó bóde láti fọ̀tá Ajígini ṣẹ̀sìn ọjọ́ náà níbọ̀. Àfìgbà tọjọ́ pé mo ti sọ fún yín tipẹ́, látẹ̀sílì mọ́nà ìsámá kúńtà mọ̀kítẹ́dìrà fasulimu tẹ́rìjì o okùbáwò ìlà nẹ́dànù tànàmù àyìnàkà wani masilumu muntabiu tẹ́lẹ̀ òní àlẹ́yìká wà ẹnu láìla mùtánàmì. Ẹ wo bàbá wa yìí, Ìbùkún Adékúnlé, wọ́n ní pásítọ̀ làwọn ní àdúgbò àwọn, wọ́n náà fún ẹ ní 50 kínní. Ẹ jẹ́ ló ìfẹ́ ọrùn ẹ̀sìn.
Gbogbo ẹ̀dá kẹ́dẹ̀yẹ kéèyàn tọ́ba ló ń bóde pé òun jàjẹ̀ ẹ̀sìn, olórí burúkú èèyàn ni. Òun jàjẹ̀ ẹ̀sìn, sẹ́mi ni mo lẹ̀sìn ni, ṣé wọ́n lọ lẹ̀sìn ni, sẹ́yìn lẹ lẹ̀sìn ni, ṣé bọ́lọ̀ lọ lẹ̀sìn? Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn, all behalf Christian, olórí ibú ni. Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn, all behalf Muslim, olórí ibú ni. Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn, all behalf ìṣẹ̀ṣe, olórí ibú ni. Emmanuel, mẹ́wàá ń ṣẹlẹ̀. Kí làbáká ṣebí Muyideen náà ló bóde yìí tó nígbà tó rí pé fẹ́ bà tòun jẹ́, ó lòun yà gbérọ́. Ó lẹ́yìn tó bá fẹ́ ṣàánú òun nísìn, báńkì àkáǹtì òun kí wọ́n bọ̀ ń fowó bẹ̀. Ẹ jọ àkáǹtì bank àkáǹtì tẹ́ ẹ bá open tó jẹ́ pé tí ń rìsífù aláàtì wà l'Amẹ́ríkà, ìkànnì yín o, ìkànnì yín o, wàlẹ́ ìkànnì yín o. Ẹni tẹ́ ẹ fẹ́ ṣàánú bẹ́ Nàìjíríà. Wàhálà wa, aláàbò ṣàánú wa o. Muyideen ó ṣe dáadáa, ọdẹ tó fi ojú àwọn àáfàá, ó tún fojú wọn gbolẹ̀, ó ṣe stubborn báyìí náà. Sẹ́ẹ̀rí ọmọ Muyideen yìí kò ní àyàwó rárá, kò lójú tì gángan. Ọdẹ tó bóde, ọdẹ tó bójú àwọn àfáà, ó sì bójú àwọn àáfàá rẹ jẹ́. Kò dáa náà, kò dáa, kò dáa. Muyideen, kò dáa náà. Why you do it? Why you do it? Kò dáa náà. Bẹ́ẹ̀ ni jàre, alájà olórí ibú wo ni òfò sàkàtì. Ẹ máa gbọ́ tí ń sọ, ó ní nǹkan méjì lẹ́yìn ṣe fóun o.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi.
TikTok page ẹ̀.
Ṣé ẹ gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi báyìí.
Ẹ máa gbọ́ nínú ìrìn Muyideen amukun mẹ́kọ. Mò ń sọ̀rọ̀ jọ̀ sí wọn ní mò ń ṣépè fún ọ. Ẹnì kò ní fojú olóore rẹ̀ gúgí kó tó ráàánú mọ́. TikTok page ń ká máa bọ́ òun fọ́lọ́, ẹgbọ́ lẹ́nu rẹ̀, ẹgbọ́ lẹ́nu ẹ̀. Ọ̀ya.
Ṣé ẹ gbọ́ mi báyìí nìsín? Ẹ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi sẹ́ndì owó sí báńkì àkáǹtì mi, ṣé ẹ gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift
lórí TikTok.
Program TikTok. So lẹ́yìn yẹn, ṣé ẹ gbọ́ mi báyẹn? Tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgbẹ́ pé a tó fẹ́ máa mọ ẹnu lọ síbi ọ̀rọ̀ tó ti kú egbé kú egbè kan, ọ̀rọ̀ tó ti kú egbé kú egbè lọ́rọ̀.
Ẹ máa gbọ́ tó wí, ó ní ẹ̀tọ́ wo ló tiẹ̀ fẹ́ jà sí? Ẹ̀tọ́ wo? Mo dé inú ọgbà Àgbàlá Gabriel, mo rí ibi tí wọ́n kọ́ ilé Muyideen sí. Mo rí pé gbogbo àwọn ará bí wọ́n fẹ́ ba Àgbàlá Gabriel ló kọjá ni. Àwọn mùsùlùmí tí ì ṣe pé Àgbàlá Gabriel gẹ́ lọ́bọ̀ ẹ̀ kọ́lé, kì í ṣe kó ló bùn ẹ́ nílẹ̀. Ilé wọn bẹ lẹ́fàrọ́mẹ́ǹtì bíi tí Àgbàlá Gabriel kọ́lé àwọn tó ṣàánú fún. Máa gbọ́, ẹjẹ́ ń sọ̀rọ̀ mẹ́ta fún yín lálẹ́ yìí. Gbogbo wọn tí bá wù ọkọ bára rẹ níbi gíga, má bínú ẹni tó ti ga o. Gbogbo ẹ̀dàkẹ́dà tó bá bínú ẹni tó ti ga, tó bá ga láàárọ̀, yóò padà jábọ́, yóò jábọ́ kẹ́yìn ni. Ẹsẹ̀ lẹ́ni. Bí àbòsí ti wù kó kéré tó, bí àbòsí ti wù kó mọ, má bá wọn ṣàbòsí o. Asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal Qiyamah. Asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal Qiyamah. Gbogbo òun àbòsí látàyè ni wọ́n ti wà ní òkùnkùn tí èdè gbé ní àlìkìyàmọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Ẹ mọ iye orí tí Àgbàlá Gabriel ń ṣàánú ni. Ẹni tí ń ṣàánú arúgbó, ó ń ṣàánú ọmọdé, ó ń ṣàánú omidan, ó ń ṣàánú ẹni tó rí. Àgbàlá Gabriel ń ṣàánú ẹni tí ò rí, ó ń ṣàánú ẹni tó mọ̀, ó ń ṣàánú ẹni tí ò mọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ dojú ìjà kọ, ṣé ẹ ti rí pé ẹ̀sẹ̀sìn mọ́ bọ́ ẹ fún. Ẹ mọ iye àwọn tí wọ́n ti rí ìtúsílẹ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel ni. Àìmọye mùsùlùmí tí wọ́n sunkún ní mọ́sáàsì tẹ́ ẹ fẹ́ kúnkún ẹkún wọn, wọ́n sunkún dọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n rẹ́rìn-ín. Àdẹ̀jókòó karonú. Kájókòó àwọn mùsùlùmí. Àwọn àfa wèrè kọ́ máa ṣe wá sí, wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam, wọn ìbẹ́yẹn ṣẹ̀sìn Islam. Bára bá ní ọ́, ìwọ sábà sí lọ, ìyá máa somi ọbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ìnira lépin, Rasulul Karim gẹ́sọ̀ ẹgbẹ́ mọ́ tẹ́ Nasirulayi igbó ni dẹ̀rọ́dẹ ọba tó ní òjò òtútù alá inna Nasirulayi qaribun. Olúwa ní alá inna Nasirulayi qaribun. Ìwọ Ànábì láìpẹ́ yìí sallallahu alaihi wasallam ìrọ̀rùn òde. Sáàrò pé èyàn kọ̀sẹ́ lè fi òṣìṣẹ́ lọ́hùn, ẹnì kò lè fòṣìṣẹ́ lọ́hùn. Ẹ̀ á ń gẹ̀ẹ́sọ́gọ̀ ta lọ́nà ń bi léèrè débi pé POS ṣé báwọn ní èsì fún ọ, ó tún ní ìṣe yìí lọ sí POS fóun. Ẹ jọ gbogbo owó tẹ wá lẹ́ẹ̀ bá gbà, kí lẹ bá fi ṣe o? Ẹ̀yin gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ̀yin àfáà Muyideen, owó tẹ́ ẹ gbá Muyideen nígbà, àkáǹtì tẹ́ ẹ bá open, owó tí wọ́n san bẹ́ẹ̀, ẹ jọ kí lẹ bá fi ṣe? Torí ta lọ́lọ́ ń bí léèrè pé ṣe bí wọ́n open POS fún ọ, ó rìjẹ́ẹ̀tì yóò dìnnà yín, kí lẹ bá fowó yẹn ṣe? Gbogbo ẹ̀yin blogger tẹ́ ẹ̀ pọ̀ Muyideen tẹ́ ẹ lọ́mọ yín ni, ẹ̀yin nìyá rẹ̀, ṣe ẹrẹ́sìn yín ta àṣẹ ẹ̀kún síbí, àṣàṣà ní tí ọ̀kọjá tí wọ́n fi mú àṣẹ kẹ́ẹ̀tọ́ ní síra yín lójú náà láyìn kẹ́ẹ̀rẹ́jú wọn nìkan lẹ́ní àṣẹ ìṣirò ní. Ọ̀yà Muyideen ti bóde báyìí, gbogbo ẹ̀yin ìyá rẹ̀ lọ́láìn, gbogbo ẹ̀yin àfa rẹ̀, ẹ̀yin bàbá rẹ̀, ẹ bóde báyìí, ẹ wá dìbọ́ǹkì ọ̀rọ̀ tí Muyideen sọ o. Ọ̀nà ẹ̀sìn kankan fún wọn o, ọ̀nà ti jápa. Ṣẹ́rí bàbá Muyideen yìí, ọmọ yẹn gan wàláì ọ̀sìnwìn ni, ó lòún jápa. Wọ́n ti ṣẹ̀sìn. Muyideen ló ń jápa. Èmi rò pé fún wa ní déètì jọ tí ó ṣe wà nímọ̀ ni táyọ̀ gbọ̀tọ́ wọn mọ̀, àṣeyọ padà bójú yín jẹ́ ni. Àgbàlá Gabriel ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́ tìgbẹ́gbẹ́gbẹ́ tìgbẹ́gbẹ́gbẹ́ gbẹ tìgbẹ́. Àgbàlá Gabriel ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Àgbàlá Gabriel ò fàrí mi sọ̀tà lẹ́nu o, ò fàrí mi sọ̀tà lẹ́nu o. Tọ́wọ́ àdì pọ́nrán ju gbogbo àwọn tán. Ó dùn mí pé prógámù mọ́lídìí àfáà mi mo ti táyà. Ẹ́ mo alhamdulilayi, èmi ò kí ń tẹ̀lé lùsà. Nígbà tí ìsìnrìn àjò àbòsí, àárín ayé mo ti ń wí, láàrin ayé mo ti ń wí, mi demand anything lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi dẹ̀ béèrè anything lọ́wọ́ ẹ̀rí. Wallahi tallahi súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwà, torí ntàgbàlá Gabriel ń ṣe kún èmi lójú o. Mo lọ sí Gbági ní Wednesday àná, mo lọ ra láwàdí tẹ́ ń wò lórí mi yìí. Tá A fi ṣe mòlídìí lánàá, Gbági mo ti rà. Mo lọ ra bàtà tá a fà mí fi ṣe mòlídìí. Àwọn ará Gbági wá bò mí bí èrò. Wọ́n wá ń kí Ọlọ́run lára mi. Wọ́n tún wá ń sọ fún mi lánàá pé ní wíìkì tọ́lu Àgbàlá Gabriel wá sí Gbági, ó wá fún àwọn ládùúà, ó ń kálukú wá ń ṣàdúrà fún. Irú eléyìí ọ̀tá ẹ̀yìn lára pé kẹ́ ẹ ní good news, kẹ́ ẹ ní good new name, kẹ́ ẹ ní good good story, ẹ wá ń bá bàkàbàkà kiri. Ọ̀ya, gbogbo ẹ̀yin àfa Muyideen, ẹ̀yin ìyá Muyideen lọ́nláì, ìyálájẹ́ ọ̀dààmú òfòrò, ìyálájẹ́ tiwa tíá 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 tíá, ìyálájẹ́ tíá tíá, ẹ̀yin tẹ́ ẹ bá Muyideen ní open account, ẹ̀yin lè rálàt, ẹ wo ìyà burúkú tẹ́ fi jẹ Muyideen. Age of 40 years, ẹni ẹ bá open account, ọ̀tọ̀ lẹ́ni tí ń rà láti sọ́dà, ẹni ó làkáǹtì ń bẹ Nàìjíríà, ẹni tí ń rà láti ẹni ń bẹ l'Amẹ́ríkà. Orí yẹn gẹ́gẹ́, ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀kọ́ wò náà sòsè gbọ́ létí. Ọmọ ọlọ́mọ wà ní jápa. Ẹni tí Àgbàlá Gabriel fún ní 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀, tí ọmọ owó àjẹmọ́nú, tí ọmọ àwọn ẹ̀bùn, tí ọmọ tí Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ń ṣe fún, tó padà fi bí sún olóore tẹ́yìn wá lẹ́ẹ̀fẹ́ tán, ìpìlẹ̀ lẹ́mìtì mọ̀ pé padà lulẹ̀. Ẹjọ́ yí èèyàn, ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ń sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ sí àbí ọ̀sẹ̀? Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ìwà rẹ̀ nítorí ọ̀la, ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la o. Ah, la ilaha illallah. Ẹ̀dá ìwà rẹ̀ nítorí ọ̀la, ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní ẹ má bàyẹ̀ Muyideen jẹ́, ẹ má kóbá, ẹ má fi ìgbésí ayé rẹ̀ sípò ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ sì sọ́dẹ̀ tí ò níyàwó, sẹ́ni tí ò níyàwó bímọ. Ọwọ́ adùn bára ní TikTok. Ó ní ọ̀nà méjì ní ẹni gbà ṣàánú òun, ẹ̀ tí ó bùn lówó sákàǹtì òun, àtẹ̀ tí ó fún un ní gift ní TikTok. Sọ̀rọ̀ lélẹ́yìí. Sọ̀rọ̀ lu age of 40 something years, kò síyàwó yẹn Muyideen gbèlè pé ọ̀sọ́ ọmọ ọwọ́ alẹ́ tí ọba ṣàánú nǹkan méjì ni kẹ́ fowó sí àkáǹtì ń kẹ́dẹ̀ fún ní gift ní TikTok. Ẹjọ́ ṣé ń tọ́kàn nínú ayé ẹnu? Ẹ wo bí ẹ bá ayé Muyideen jẹ́ dé, ẹ wo bí tẹ́ ẹ bá ayé Muyideen jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ kó bá dé, ẹ wo sí bóde gòngò tó dẹ̀ gbé gbogbo wàhálà tẹ́ ẹ ṣe, ó dẹ̀ gbé yílẹ̀ fi kéde àyà àtakùn àwọn àyà àtúkùn. Salamu alaikum.
Hello bàbá mi, ẹ kalẹ́ sà.
Ìyá àlùbáríkà.
Yes sà, ẹ kú ètò sà.
Gbogbo ayé ní ń gbọ́ yín.
Bàbá mi.
Náà.
Lágbára Ọlọ́run lórúkọ Jésù ẹ̀ ní dídàkudà.
Àmín àmín àmín.
Ṣé rí ọ̀rọ̀ Muyideen?
Ṣọlá Yusuf ṣe program lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ fún mi bá yín sọ̀rọ̀ ìbáyìí. Ó ní wọ́n ṣàṣe ni. Bàbá, ṣe rí obìnrin kan wá wà ń bẹ̀ tó ń jẹ́ Adéníkẹ́ Pópóọlá. Mo mọ̀ pé yẹn náà support ẹ̀ tẹ́lẹ̀. Obìnrin yẹn wá try láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún Olúṣọlá Yusuf. Ó lóun ò fẹ́ gbọ́. Ṣé Olúṣọlá Yusuf fẹ́ fa iye ọmọkùnrin jẹ? At 40 something, kò tí ì mọ̀ nǹkan tó fẹ́ fa yí ẹ̀ ṣe.
Kò níyàwó, kò bímọ.
Yí ẹ̀ bàbá. Bẹ́ẹ̀ wọ́n máa dá owó fún Ṣọlá Olúṣọlá gbàdúrà kí ọkùn àkọ́bí èmi di Muyideen. Kí ló dé ẹ̀ẹ́dẹ̀ jábọ́ lọ́rọ̀ ọmọkùnrin? Kò níṣẹ́ lọ́wọ́, ó wá ṣe ẹ̀kọ́ fóun ní gift lórí TikTok. Bàbá, èmi tí mo bá sọ̀rọ̀, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ ẹgbẹ́ lèmi àti Muyideen. Mo ti bímọ dànù, mo ti bímọ dáadáa. Ṣe rí ràdàràdà tó ń ṣe, inú mi dùn ní tó ṣẹlẹ̀ sáwọn àfa alábòsí.
Ah, èmi kẹ́ ń jó ni.
Bàbá mi, lágbára Ọlọ́run, wọn ò ní ní yìí mọ́ pẹ̀lú nǹkan tó ṣe fún Àgbàlá yìí.
Àmín. Àmín.
Inú mi dùn ní àná nígbà tí Alájẹ ń ṣe program yẹn, mo wà lórí program live yẹn, mo ń gbọ́. Olúṣọlá Yusuf wà lòun pé tanítọ́ Ọlọ́run pé ẹ ó ṣe máa fẹ́ dín Muyideen síta.
Ìdíwò sẹ́dí rẹ̀ wà nulẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ má má dá lóhùn, ẹ má má dá Olúṣọlá Yusuf rádaràda yẹn lóhùn. Ìdí ẹ̀ wà nílé tẹ́lẹ̀ ní ìmọ̀dí ẹ kò ṣe fẹ́ ba yí ẹ̀ jẹ́. Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Òun ló sọ, ó lẹ̀ ṣe nǹkan kan fóun. Ọjọ́ kìíní àná ẹ ṣe bíi Van Damme, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ ra gbogbo àgbáyé fún
Ẹni àti open account, ẹni ọ̀là account bẹ́ẹ̀ Nàìjíríà, ará Amẹ́ríkà nígbà láti age of 47, 40 something years.
Ọmọ tí wọ́n wà ní àpè ló pé lọ́dún àbí bóyá 40 or whatever. Ìgbà tí ọjọ́ orí ọ̀gbọ̀n kò tiẹ̀ kàn mí, ṣùgbọ́n kò tí ì ní tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ẹ mú ẹ condemn Àgbàlá Gabriel, gbogbo tọmọkùnrin yẹn tẹ̀lé eléyìí. Bàbá mi Olúṣọlá sì condemn Àgbàlá Gabriel dàrọ́ yìí. Wọ́n ní ìwọ ni wọ́n gba POS fún, ìwọ ni wọ́n dá lókòwò. Kí ló dé tó ti kọ́lé fún láti jọ kúrò lágbàlá? Kí ló dé tó kọ́lé fún?
Ìyá mi, irọ́ lolúṣọlá ń pa. Ṣé bí ta lọ́lọ́ ń bí léèrè ipe báyìí, ó ní kọ́ máa dán lóhùn, ó náà kọ́ ní gba POS fóun.
Òun tẹ̀ ń sọ lórí program. Ṣé rí program yìí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń wẹ̀ sí ẹ̀. Ó ní pé òun lòun, ó lóun lòun gba POS, òun lòun lọ ṣí àkáǹtì fún kan, lọ ṣe gbá kan, lọ ṣe NIN kan, lọ ṣe gbá fún, láì ṣe pé Muyideen kú lórí èèyàn. Òpònú àgbà kan máa wá sọ́là ní wọ́n ní ẹ Muyideen ò gbádùn, ó yẹ kán mọ̀ kókó gbádùn. Gbogbo yín pátá lẹ̀ ní gbádùn. Muyideen mọ tó ń ṣe, ó gbọ́n ju gbogbo yín lọ. Òpònú àgbàyà bàbá mẹ́kọ̀ọ́ ní gbogbo yín. Ṣé ọdún mélòó ni Muyideen lẹ fẹ́ bọ̀dà? Ẹ kọ́ lè ṣèdè ṣèdè ẹ̀sùn tọ̀rọ̀ fún Muyideen pé bọ́ síta lọ ṣiṣẹ́, àwa máa ṣe lọ́la rí náà ṣe iná orúkọ Jésù lọ́la kó wá sọ̀rọ̀ ẹ̀sìn mẹ́ta lọ́kọ̀. Ẹ jọ, ṣé ẹ wá mú ayé ẹ̀ bàjẹ́ sí ni àbí ẹ tún ṣe sí?
Wọ́n ti ba ayé ẹ̀ jẹ́.
Ẹ̀yin rádaràda, ẹ̀yin akókó má bu àmọ̀nà má lọ, ẹ̀yin olórí burúkú gbogbo. Bàbá mi, Ọlọ́run á bá mi máa gbà.
Àmín, àmín, àmín.
Ṣíṣe àgbà dáadáa ní yín. Màmá yín, wọ́n máa jèrè yín
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, bàbá mi. Ẹ ṣé gan nípa ẹ.
Thank you, ma. God bless you, ma. Ah, rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Olólùsọlá ló lò sí PS fún. Ṣé Muyideen ní mental problem ní kọ́mọ́tì ń sọ? Ó lẹ̀ sí anything fóun. Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run? Ò ní dààmú láyé ẹ̀. Ta lọ́lọ́run? Aṣọ yìí ò ní ya. Ò ní kẹ́ntì ọ̀dà. Abdulaziz, ta lọ́lọ́run? Ìrárí ò ní jẹ́ tiẹ̀ láéláé. Ọlọ́run dẹ̀ tún lò wọ́n náà. Ẹ̀rí kí mi dá sọ́rọ̀ yìí mọ́. Mo sì ń dá sí kí n ṣe tójó ẹrù ìjà ọba mi o. Èmi Ọlásùnkànmí Àkànmú. Èmi ẹwú ní wìrín, ẹwú filé àmì fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ bíbí ìlú Ìkirè ni mí. Adìílẹ̀dógún ni wá. Àti múra ogun kógun tó dé. Àti múra àjàkíjà tó dé. Àmàlà yí ẹ̀sìn lélẹ́yìí. Ta lọ́lọ́run? Gbogbo tó fi láyé ẹ̀ ò ní fìnira lò. Abdulaziz, mo tún bẹ lọ́pọ̀lọpọ̀ bá sọ́ di mùsùlùmí. Mo mọ̀ pé ara rẹ̀ ọkọ̀ yìí hùn. Àmọ́ kò ní ọlọ́nkọ́ padà dì mọ́mù lọ́la. Lágboolé Muyideen ní chájà àwọn àlùfáà alábòsí. Ẹ̀sìn Islam Ẹ̀sìn tí ó fààyè gbà ká yẹra wa jẹ ni. Clean job ní Islam, ẹ̀sìn àánú lẹ̀sìn Islam. Ibi tá a lè pè wá sí nìyẹn, ẹ ti pè. Nọ́mbà tá a máa pè sí 07083928778. Ẹ lè pè ní direct, ẹ lè pè ní WhatsApp. Salamu alaikum. Hello.
Hello bàbá.
Ìyá mi dáadáa.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àmín.
Inú mi máa ń dùn sí yín.
Alhamdulillah.
Ọmọ kékeré ní.
Hello. Ah. Ìpè ń já ìpè o. Salamu alaikum.
Àlàyé ọ̀nà òdodo.
Bàbá dáadáa Adéyẹmí Samuel.
Èmi nìyẹn olùṣọ́àgùtàn.
Bàbá dáadáa olùṣọ́ àgùntàn ọ̀rẹ́ tèmi, olólùfẹ́ mi.
Agbára tó bàbá. Ṣé rí mo ti ń wo program yìí látàárọ̀.
Allah.
Mo ti bá yín sọ̀rọ̀ níjọ́ kan rí pé bẹ́ẹ̀ bí ẹ ṣe ń ṣe ayé ò ní dá yín dúró láéláé.
Àmín, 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 àmín.
Ẹni bá ní kẹ́ ẹ ṣubú òun ló máa ṣubú o.
Àmín, àmín, àmín.
Tó bá jẹ́ kìrìsìtẹ́nì ló ní kẹ́ ẹ ṣubú òun ló máa ṣubú.
Àmín, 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 àmín.
Tó bá jẹ́ mùsùlùmí ló ní kẹ́ ẹ ṣubú òun ló máa ṣubú.
Àmín, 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 àmín.
Tó bá jẹ́ lẹ́sìn àbáláyé ló ní kẹ́ ẹ ṣubú lórí òdodo yìí òun ló máa ṣubú fún yín o.
Àmín, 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 àmín.
Àti àwa kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé ilẹ̀ Yorùbá ò ní dàrú lórúkọ Ọlọ́run.
Àmín, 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 àmín.
Mo ní ayọ̀ pé mo lè báyìí wo program ọjọ́ òní.
Alhamdulillah.
Ṣe rí tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló mọ ibi tó máa wó sí ẹ̀ tó ṣe ní òwe o.
Àgbà ní ọmọ ibi tí ó wò sí. Bẹ́ẹ̀ni. Yes sir.
Ìgbà táwọn olórí burúkú kẹ́yìn wọn máa bàjẹ́ tí wọ́n ní ní ọ̀la. Tọ́kọ́ rí Facebook, TikTok, wọ́n gbógun tàgbàlá Gabriel. Àwa ń kọ́mẹ́ǹtì wọ́n ń ṣépè sọ̀tà ìyálà ìyá wọn tí mo lọ́ba dé báyìí.
Wọ́n ti lulẹ̀.
Ṣé èèyàn máa fojú olórí ẹ̀ títí kó gòkè?
Láéláé mo ní ó ti gùn.
Mú ìdí ìgbàgbọ́ láyé mi ò tí ì lè mọ̀ mi ò ṣépè tán o. Àwọn Yorùbá sọ pé a kì í nẹni ọba, ẹni bá nẹni ọba kì í ṣe bí ọba. Mú ìdí ìfẹ́ nínú ẹni ọba ẹ̀.
Wàláì.
Láti àfáà náà ń jọ yẹn àwọn wọ̀ wọ́n, àwọn ṣe kìíní kan, a ní ẹ má jẹ́ ká tún da ọ̀rọ̀ ẹ̀sìn kó dá ìyálé láàrin wa mọ́.
Ah ah.
Èèyàn kan jalè nínú kan, ó sá lọ bì kan ẹni náà máa gbà á, ṣé ẹ tún fẹ́ kó máa jalè yẹn lọ ní?
Àbí? Iná lọ, ó ti jà dọ́dọ̀ wọn náà báyìí.
Ní ìbáyìí.
Ó ti jalè yẹn dọ́dọ̀ wọn.
Kẹ́ ẹ tó wo prógámù ta lọ́lọ́run mo ti wò ó. Ta lọ́lọ́run ò farabalẹ̀ fún dáadáa gan ni kò bá pọ̀ ọ̀rọ̀ sílẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Káńtà lọ́lọ́run farabalẹ̀ fún dáadáa lórí prógámù yẹn gan ni n tó fẹ́ tú ó pọ̀. A ti sọ fún wọn, bàbá ọ̀nà òdodo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Yorùbá kan tó mọ̀ pé àgbàlagbà Yorùbá ni yín.
Yes sir.
Ẹ lọ ra kòkò lọ́jà, ìkòkò yẹn wá ń jò nídìí. Ẹ dáná sínú àrò kínní, ó jò ó pa àrò yẹn. Ẹ tún gbé sáàrò kejì, ó pa àrò kejì, ẹgbẹ́ ti kẹta. Bẹ́ẹ̀ ká dídí àrò yẹn tí kò ní pa gbogbo àrò yẹn ni.
Yọ pátán.
Yorùbá ní ìkòkò tó ń jò sí àrò kò ní dá àrò kan tí á jò pa gbogbo ẹ̀ ní. Ó sì lọ ní kò sí ìdúró. Ẹ̀yin tí ẹ dúró ní ọ̀nà òdodo, ẹ dúró síbẹ̀. Àwọn tó ń sáré káàkiri, a máa rí.
Thank you sir.
Àdàbí tí kì í bá ṣoore ní Àgbàlá Gabriel ní ṣe fún ìdí nǹkan lókù.
Wàláì. Wàláì.
Kò sí ìdúró ìní ó ṣe bẹ̀rẹ̀ ìní o. Mi ò ṣe pèsè ṣùgbọ́n àwọn tó ní alẹ́ yìí, omi jẹ́ tó dá lójú Àgbàlá Gabriel, gbogbo ẹ tó gbogbo Àgbàlá Gabriel ọlọ́mọ àbíyàjẹ́ ọkọ̀ pátá.
Àmín, àmín.
Omi jẹ́ kíkorò tí Àgbàlá Gabriel ní sun lórí àkété àdúrà àti àwẹ̀ lórí kó ṣoore, gbogbo blọ́gà àgbáyé tó gbógun Àgbàlá Gabriel, ilẹ̀ máa bá mú wọn lórúkọ Jésù ni o. Torí ìtọ́wọ̀n náà máa ṣe náà lọ́ọ̀ ní ṣe yìí o. So bàbá, ẹ̀yin lọ́lọ́pẹ́ lọ́jọ́ òní, lọ́lọ́pẹ́ ẹ máa tẹ́tọ̀ bọ̀ wá fún wa pẹ̀lú ìmọ̀ wọn.
Alhamdulillah. Thank you sir. God bless you sir. Ẹ jẹ́ pé wọlé ẹ bá ní dá sétò 07083928778. Ẹ lè pe nọ́mbà yẹn ní WhatsApp, ẹ lè pe ní direct call. Ah, rẹ̀rẹ̀ lọ́sàn-án, ìkà náà lọ́sàn-án. January 18 nílùú Ìkirè, Àgbàlá Gabriel àjọ sí mọ́sálásí ni. Àgbàlá Gabriel ó dẹ̀ tó gba àwọ́dù níjọ́ náà nílé ẹ̀kọ́ mi.
Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ló tún gba àwọ́dù níjọ́ náà nílé ẹ̀kọ́ mi. Managing Director, CEO, Waterway Authority, Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí, Balógun Mùsùlùmí, Ìrẹ́wọlé Ìṣọ̀kan Ayédáadé, Bàbá Àdínì Ansarudeen, Aṣíwájú of Ìkirè Kingdom, inú aláwọ̀dù ni wọ́n wà jọ náà. Mo kìlọ̀ fún wọn, Ìbùkún Adékúnlé, mo kìlọ̀ fún wọn, wọn gbọ́. Mo ní ẹ má fojú olóore gúngì. Ẹ̀sìn Islam gba Alukurani Olúwa ni mo ń já àbí asánẹ̀ tí fọláwù aṣèrò ní àmùsàlíà. Ẹ wá gbé yẹ. Wọ́n ní kí ẹ bá fún yàrá rẹ̀ 250,000 kí yàrá rẹ̀ ṣàdúrà, àdúrà tí ò lè gbà sọ́gbà ṣàdúrà yẹn gbà. Sàlámù alẹ́kùn. Ẹ bá ní yí nǹkan fi gbọ́ wa yẹn sílẹ̀.
Ẹ kálẹ́ sà.
Bàbá mi dáadáa.
Jẹ́ kí n yí sílẹ̀.
Yes sir.
Ẹ̀lẹ́ sà.
Yes.
First time tí màá pè yín ni.
Allah akbar.
Mo jẹ́ kan nínú àwọn tó ń follow yín dáadáa.
Alhamdulillah.
But first time lélẹ̀ tí màá pè yín.
Allah akbar.
Kírísítẹ́nì ni mí. Mi ì dẹ̀ pè yín lálẹ́ torí pé mo jẹ́ Kírísítẹ́nì.
Allah akbar.
Mo pè yín torí pé bàbá tí ẹ jẹ́, ẹ jẹ́ bàbá dáadáa.
Alhamdulillah.
Irú bàbá téèyàn máa fi irú ẹ̀ tọrọ nìyí.
Alhamdulillah.
Ẹ jẹ́ kan nínú àwọn tó fẹ́ kí Yorùbá kí ó dára. Ẹ jẹ́ kan nínú àwọn tó fẹ́ kí Kírísítẹ́nì àti Mùsùlùmí kí ó dára. Olùjẹ́ kí n máa pè yín lálẹ́ yìí.
Thank you sir.
Ẹ ń gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú yín sir, gbogbo ayé ní gbọ́ yín.
Nǹkan tẹ́ ń ṣe kì í ṣe torí ara yín, torí gbogbo àwọn èèyàn ni. Sà, àwọn tó ń bọ̀ lẹ́yìn yín lè ṣe ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Allah akbar.
So that kí ilé ayé lè dára, kí ọ̀nà wa lè dára, kí inú wa lè dùn, kí gbogbo ọkàn àwọn ọmọ wa lè balẹ̀. Olójẹ́ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ń ṣe yìí.
Thank you sir.
Tí a ò ní bára wa jà mọ́. Sà, kí la ń bára wa jà fún?
Ah ah.
Kí la ń gbèjà ara wa fún? Kí la ń ṣe inú mi bí ni sí ara wa fún? Nígbà tí màmá wa àti ìyá wa bí wa, àkókò mọ̀ pé a máa jẹ́ Kìrìsìtẹ́nì.
Wàláì.
Àmì ìdè mọ̀ pé ẹ̀yin gbọ́ ẹ̀ mọ̀ pé ẹ máa jẹ́ Mùsùlùmí.
Mi mọ̀ pé ń jẹ́ àfa wọ́n sọ mí láàfà ìjọ ní mi o.
Tọ́ wọ́n bí yín sínú ẹ̀ ni, wọ́n ti bí mi sínú Kìrìsìtẹ́nì náà ti bí mi sínú Mùsùlùmí. So èèyàn kan ṣoṣo ni wá. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Sẹ́ni kíní kan ni mo fẹ́ sọ nípa Mùdí nǹkan tó ń korúkọ ẹ̀ kíní kan.
Muyideen ní chájà.
Ṣe ẹ òkè Muyideen ní chájà ẹ pè é tí máa ń pè ní Àgbàlá Gabriel.
Àgbàlá bò ẹ bàbá ẹ pè mí ní àfa Àgbàlá Gabriel.
Kíní kan ṣoṣo ni mo fẹ́ sọ nípa ìsà. Ṣe rí, ó gbé nǹkan sọnù. Kò ní sùúrù, kò ní àforítì. Ṣe rí èèyàn tó bá máa ga nílé ayé, ó máa ní àforítì o.
Wàláì.
Èèyàn tó bá máa lọ síwájú á ní àforítì. Èèyàn tó bá máa ní ìfọ̀kànbalẹ̀, ó gbọ́dọ̀ ní àforítì.
Allah akbar.
Muyideen kò ní àforítì.
Pàápàá.
Ó fìyà jẹ o. Tó bá jẹ́ pé ó ní àforítì ni o. Wọ́n ní Àgbàlá Gabriel nà á. Kí ló nà? Kò bá ní àforítì. Wọ́n jẹ́ òbá ti travel out of the country.
Ìbá ti kó Nàìjíríà ti pẹ́, eégún wèrè àtàwọn àkàtì ẹ̀ràn lọ.
Kò bá Bẹ́ẹ̀ kí ni wọ́n náà kò ní àforítì ni. Àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n fẹ́ gbéra wọn lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kó nu àwọn lónìí, but wọn ò ní àǹfààní.
Wàláì.
Wọn ò ní àǹfààní. Ohun tó ní àǹfààní tó wà níbẹ̀ kò bá ní àforítì. Àwọn tó jẹ́ àfáà tí wọ́n wá ń gbèjà ẹ̀, tí wọ́n rò pé tó yá wọ́n ń ṣe nǹkan tó dáa, wọn ò bá rò dáadáa kí ó ní àforítì. Ṣé tó bá jẹ́ pé ọmọ wọn náà ní Muyideen ni, ṣé wọ́n máa gbà ní ìyànjú pé kó má ní àforítì ni? Sáà, ṣe rí àwọn tó máa ń jẹ́ ọ̀gá ilé iṣẹ́ ìṣe, àwọn tó máa ń ṣiṣẹ́ lọ́ǹda wọn tí ó jẹ́ àgbàlagbà ló pọ̀ jù. Tí kò dẹ̀ sí nǹkan tí wọ́n
Wọ́n lè ṣe sí i. Sáà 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 ní gbogbo wọn máa ṣe. Èmi gan tí mo ń bá yín sọ̀rọ̀, àmì àgbàlagbà tó wà ló ń gbà mí.
Allahu Akbar.
Tó bá fẹ́ ṣe sàtìmí, ẹ̀rù máa ń bà mí. So ilé ayé yìí kò sí kọ̀kọ́ tí ó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní àforítì.
Àbí?
Ká dẹ̀ mọ ibi tá ń lọ. Kọ́lọ́run lè ràn wá lọ́wọ́. God will bless you, sir.
Thank you, sir. God bless you, bàbá mi. Àbúrò ní sẹ́yìn.
I so much.
Ah! Àti bọ́ọ̀tà alábòsí.
Continue to you will live long. You will be a great man.
Àmín. Yes, sir.
You will not die young.
Yes, sir.
I pray for you, it is well with you.
Yes, sir. Àmín, sir.
No evil. Àmútẹ́ mọ̀ pé kò tiẹ̀ sí ọ̀tá tó lè bá yín jà. Torí ọ̀tá ò kì í bólódodo jà.
Allahu Akbar. Alhamdulillah.
Ọ̀tá tó bá fẹ́ bólódodo jà, ó máa kú ni.
Alhamdulillah. Amin. Amin.
Olódodo ní yín, ọ̀tá ò lè bá yín jà. It is well with you, sir. Have a wonderful night training.
Thank you, sir.
Ó dàárọ̀, sir.
Yọ̀dàrọ̀, sir. Ẹ̀yin ẹ̀yẹ ẹ̀kọ́ kan rẹ̀ wá sí ńlá lóde yìí. Ọjọ́ tí wọ́n gùdùgùdùgùdùgùdùgùdùgùdù. Àìmọye àwọn mùsùlùmí ní dojú ìjà kọ àwa yìí. Àìmọye mùsùlùmí mi ní ń bara wọn ló kọjá láìsẹ̀ mi. I'm not baby na mo mọ tí mò ń ṣe. Ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ sìn ọba pawápọ̀, àwọn nǹkan mìíràn pawápọ̀ lẹ́yìn ẹ̀sìn. Sàlámù alẹ́kùn. Bàbá mi dáadáa, Mọ́bọ́lájí. Yes, sir. Yes.
Ṣe rí ọ̀rọ̀.
Hello, sir. Ah, kí ìpè ọmọ ìjà ìpè o. Hello, sir.
Ṣé ń gbọ́ mi?
Mọ gbogbo ayé ń gbọ́ yín.
Ṣe rí tá a bá lọ wádìí ìtàn ìgbésí ayé Muyideen tó fi di èrò abẹ́ bridge.
Mrs. Abiodun.
Hello, àfà.
Ah, bàbá mi dáadáa.
Hello, àfà ọ̀nà dúdú.
Àbúrò ní sẹ́ńsà.
Ẹ̀ka lẹ́sà o.
Ẹ̀ka lẹ́sà kúnyànjú sà. Àbẹ́ ẹ̀ wá rí ẹ̀ rí bí ọ̀rọ̀ já sí báyìí. Gbogbo ayé ń gbọ́ yín sà.
Hello.
Hello sà, gbogbo ayé ń gbọ́ yín.
Àti ìjó ìtọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ lèmi náà ti fọ́lọ̀ yín.
Hello sà, mo ń gbọ́rọ̀ yín, kọ́ọ̀lù ní wọlé, mo ti kọ́ tiẹ̀.
Ìyá, hello.
Yes sà, gbogbo ayé ń gbọ́ yín sà.
Hello.
Hello sà. Ah. Hello sà.
Hello.
Yes sà, gbogbo ayé ń gbọ́ yín sà.
Ojú kòkòrò àti àìnítẹ́lọ́rùn ẹ̀dá ni. Kò ojú kòkòrò àti àìnítẹ́lọ́rùn ènìyàn kò nítẹ́lọ́rùn, kò sí tó lè ṣe fún tó bá tí wọ́n lẹ̀ tó mú lẹ̀ wò tí ò ní kankan á bójú ẹni ẹgbẹ́.
Yóò bójú ń tàn jẹ́ ẹni pé ó ti bójú àwọn àfa yìí jẹ́ báyìí.
Gbogbo ọmọ ní ìyá ẹ̀ ló jọ ó wà. Ṣẹ́gbẹ́ tì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé èèyàn jalè, ó yẹ ká pawọ́pọ̀ ká gbọ́dọ̀ bí. Ẹ̀yin sọ pé ibi tó nìkan fi nǹkan ẹ̀ sí.
Kódà.
Ẹnu ni ò dáa. Ṣé ẹni tó ní nǹkan ló yẹ ká máa pè àbí ká bọ́mọ ìwí ká.
Ẹni ọ̀jalè.
Ká bọ́mọ wí. Òun ló da tiẹ̀ yìí. Láti àfa kan tó ń pè ní àfa Zaki. Ní máa yẹn náà ló sọ bẹ́ẹ̀ ṣe sọ ní máa yẹn sọ. Máa yẹn bẹ́ẹ̀ pèsè kankan, ó sọ kankan. Ó ní mú ìdí bó ṣe wà yẹn, ó ní tó bá rí bí 500,000 ṣe kéré tó, tó bá rí àwọn aláwo tí wọ́n dé tí wọ́n wá bá tó ní 500,000 rí, ó ló tún máa bá aláwo lọ.
Bí wọ́n fún ní 100,000 yóò bá wọn lọ.
Ó máa bá wọn lọ. Òun ló ti ṣẹlẹ̀. Ṣẹ́gbẹ́ tí mo kàn dúpẹ́ pé ẹ̀yin ẹ sọ sí yín, kò sí ẹ̀ sí lára àwọn tó máa gbègbè sórí lórí ọ̀rọ̀ Muyideen, torí wọ́n ti mo wo ìwé ṣó Olúṣọlá, mo wo bíríkì lálẹ́ yìí. Ìlú màá kan pè ní oyè nìkan yẹn, ó pè ìbànújẹ́ bá lẹ́yìn. Ó ní ọkọ òun gbọ́dọ̀ káwọn mọ́ di fóònù tóun ti ń ṣètò yìí gan. Ó ní torí pé ọkọ òun wọ́n lòun.
Ọ̀rọ̀ ti gbẹ́yìn yọ inú ìkànnì tó jẹ́ Olúṣọlá yìí ó fẹ́ máa sunkún lórí ìpín gbogbo ojú ẹ̀ ló pọ̀.
Kọ́ máa sunkún. Muyideen ni wọn ò ṣe nǹkan kan fún òun ní amúlẹ̀ ní ẹbẹ̀ bá tó ń jẹ́.
Ó gbà wọ́n lójú jẹ́, ó rẹ́ńdà wọn useless. Nígbà tí mo wo ṣó lálẹ́ àná, mo dẹ̀ wo pé Muyideen jẹ́ wọ́n padà borúkọ wọn jẹ́, orúkọ wọn ti bàjẹ́. Àwọn èèyàn mọ̀ pé ayé social media láwọn wáyé, àwọn ọ̀rọ̀ kan wà pé tẹ́ ẹ̀ bá rò gbòòrò, tẹ́ ẹ̀ bá rí nǹkan gbámú gidi.
Ẹ má tẹ̀lé.
Ẹ má jẹ́ kó ẹ má tẹ̀lé. Ọmọ ẹ ti borúkọ gbogbo wọn jẹ́. Ó ibo la jìnnì ti fẹ́ dárúkọ ẹ̀ Nàìjíríà ń sìn, táwọn èèyàn ló máa sọ pé àyín ni ẹ̀yin lẹ́ni ibi. Ibo ló ibo lolúṣọlá ti fẹ́ dárúkọ ẹ̀ Nàìjíríà ń sìn, táwọn èèyàn ló máa sọ pé Olúṣọlá wo.
Bẹ́ẹ̀ náà ni fọlọ́nsọ fọlọ́nsọ.
Bẹ́ẹ̀ ni fọlọ́nsọ. Bí wọ́n bá bàbá Oríyọmí yẹn, bí wọ́n bá ọmọ yẹn kọ́lẹ́ bẹ̀rẹ̀ ìjọba lára. Yọ̀rọ̀sán tó mi mọ́ báwọn yẹn ṣe máa ń rí ẹni tẹ́ ti ṣètò tẹ́ ti kọjá gbogbo nǹkan pẹ́pẹ́pẹ́ yìí, ẹ máa máa ṣàbòsí. Thank God for your life. Thank God for your life.
Thank you.
Nítorí tí àtìgbà tí mo ti mọ̀ nínú mo ti máa bẹ̀rẹ̀ wá kọjá ní Ìkirè, wọ́n wá wo Ìkirè pàtàkì. Lórí ẹ máa ń sọ fún gbogbo ẹbí Ìkirè òkè ṣàbòsí.
Wàláì àìsè o. Kódà bí Ìkirè bá jẹ̀bi ọ̀rọ̀, á dára wa lẹ́bi lórí ọ̀rọ̀.
Ó sì ń kọ́ náà tí wọ́n. So ẹkọ̀ jẹ́ kọ́mọ ìkúrẹ́ bẹ̀rẹ̀ bá yín lára ọkọ̀ sọ yín dáadáa ẹ̀ mọ́ ṣe. Àwọn ọmọ yín sì tẹ́ bá ti ń dárúkọ wọn lọ́jọ́ ọ̀la, àwọn tó bá ti ń dárúkọ yín lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ yẹn máa wò yí pé àwọn bàbá ọmọ bàbá alábòsí.
Ẹ àwọn alábòsí, àwọn tí wọ́n bínú oríire ọmọlàkejì.
Ẹ ní jẹ̀bi bàbá.
Àmín, àmín, àmín.
Ọmọ yóò ní kábàámọ̀.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Thank you, sir.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.